Aláròye máa wí o.
Èmi ni mi ò jẹ́ kí Abacha pa Ọbásanjọ́, Gowon. Olórí ilé wa nígbà kan rí, Gen. Yakubu Gowon ti ní òun ni Ọlọ́run lò láti yẹ ọjọ́ ikú ààrẹ orílẹ̀-èdè yìí tẹ́lẹ̀, Olóyè Olúṣẹ́gun Ọbásanjọ́, lọ́wọ́ ẹni tó jẹ́ olórí orílẹ̀-èdè nígbà náà tó sì tún jẹ́ ológun, ìyẹn Ọ̀gágun Sani Abacha. Gowon ní òun lòún bẹ Abacha láti má ṣe pa Ọbásanjọ́ nítorí bí wọ́n ṣe sọ pé ó lọ́wọ́ nínú ète láti dìtẹ̀ gba ìjọba ọdún 1995. Nílùú Jos tí í ṣe olúìlú ìpínlẹ̀ Plateau ló ti sọ̀rọ̀ náà níbi àjọ̀dún Kérésì tó da gbogbo ìjọ Ọlọ́run ìpínlẹ̀ náà pọ̀, èyí tí í ṣe àkọ́kọ́ rẹ̀ tí ìjọba ìpínlẹ̀ náà ṣàgbékalẹ̀. Nígbà tí Gowon jẹ́ àlejò pàtàkì ńlá tí Ọbásanjọ́ náà sì jẹ́ àlejò pàtàkì níbi ètò náà. Gowon ní, "Mo kọ lẹ́tà sí Abacha, mo bẹ̀ ẹ́ pé Ọlọ́run ló fi ṣe olórí láti máa ṣe dáadáa, kì í ṣe láti máa ṣe ibi. Ìyàwó mi ni mo fi lẹ́tà náà rán láàrin òru láti lọ́ọ́ fún Abacha làbújá. Mo bẹ̀ ẹ́ pé irú nǹkan bẹ́ẹ̀ yẹn kò gbọ́dọ̀ ṣẹlẹ̀. Inú mi dùn pé kò pẹ́ pọ̀ lẹ́yìn náà ni nǹkan yí padà. Kì í sì ṣe pé Ọbásanjọ́ fi ọgbà ẹ̀wọ̀n sílẹ̀ nìkan, ó tún di ààrẹ wa lọ́dún 1999. Nǹkan tó jẹ́ pé àdúrà àti òótọ́ inú nìkan lè ṣe nìyí. Inú mi dùn pé lónìí, èmi àti Ọbásanjọ́ wà níbí láti ṣàjọyọ̀ ìṣọ̀kan ìpínlẹ̀ Plateau." Bákan náà ni Gowon dúpẹ́ lọ́wọ́ ìjọba ìpínlẹ̀ náà fún irú ètò tán gbé kalẹ̀ ọ̀hún. Ó ní yóò túbọ̀ mú ìṣọ̀kan àwọn èèyàn ìpínlẹ̀ náà jinlẹ̀ dáadáa ni. Ó ní àìmọye wàhálà ètò ààbò tó mẹ́hẹ tó ti fojú wì. Nítorí náà ni ètò ayẹyẹ orin Kérésìmesì tí wọ́n ń pè ní Carol ṣe jẹ́ nǹkan pàtàkì fún àwọn èèyàn náà láti péjọ yọ̀. Ó tún gbóṣùbà káre fún Gómìnà Caleb Mutfwang fún onírúurú ètò tó gbé kalẹ̀ láti ṣe ìgbélárugẹ fún ìbáṣepọ̀ àlàáfíà láàrin àwọn èèyàn ìpínlẹ̀ náà. Ká rántí pé lọ́dún 1995 ni Ọ̀gágun Sani Abacha fi páńpẹ́ ọba gbé Ọbásanjọ́ tí ó sì sọ sí àtìmọ́lé pé òun náà wà lára àwọn tó ń ṣètò láti dìtẹ̀ gba ìjọba lọ́wọ́ òun. Pẹ̀lú gbogbo ẹ̀bẹ̀ tí Ọbásanjọ́ bẹ̀ ẹ́ lásìkò náà, Abacha padà dájọ́ ikú fún un ni. Ọdún 3 ló lò lọ́gbà ẹ̀wọ̀n kó tóó rí ìtúsílẹ̀ gbà lọ́dún 1998 lẹ́yìn tí Abacha ti kú ní ọjọ́ kẹjọ oṣù kẹfà ọdún 1998 ọ̀hún. Lọ́dún tó tẹ̀lé, ìyẹn 1999, ní Ọbásanjọ́ padà di ààrẹ alágbádá kínní lórílẹ̀‐èdè Nàìjíríà. Monísọ́lá Sàká ló ṣe àkójọpọ̀ ìròyìn fún Aláròye Online Television. Akin Akínníyì ló kà á sí etígbọ̀ọ́ yín.